Pronouns. Pronouns jẹ́ àwọn ọ̀rọ̀ tá a máa ń lò láti fi rọ́pò, àti wípé nígbà tí ò bá ti sí ọ̀rọ̀ orúkọ nílé, àwọn la máa fi ń rọ́pò ọ̀rọ̀ orúkọ láti ṣe léde. Pronouns are actually used to replace nouns in expression. Nínú òyìnbó sísọ, tá bá mú ọ̀rọ̀ kan tá à ń lò ṣá, tá à ń lò ṣá, we call it repetition. A kò fàyè gbà á. So ká má bàa máa lo ọ̀rọ̀ kan ṣá, Adé comes, Adé goes, Adé jumps, Adé, Adé, Adé. A ní láti wá ọ̀rọ̀ kan láti máa fi sí ipò Adé bíi he comes, he jumps, his book and so on. Àwọn ọ̀rọ̀ tá a fi ń rọ́pò Adé yìí láti lè má máa pe Adé ṣáṣá, àwọn là ń pè ní pronouns. Alright. A ní oríṣiríṣi pronouns. A ní personal pronouns. A ní demonstrative pronouns, possessive pronouns, relative pronouns, reflexive pronouns, interrogative pronouns, reciprocal pronouns àti indefinite pronouns. Mẹ́jọ ni gbogbo wọn. A máa gbé wọn wò lẹ́yọ kọ̀ọ̀kan àti pé láti mọ bá ti ń lò wọ́n àti ipò tí wọ́n máa ń wà nínú ọ̀rọ̀ sísọ. We start with personal pronouns. Personal pronouns. Personal pronouns replaces nouns. Number one, a ní ẹ̀yà mẹ́ta fún wọn. A ní the first person personal pronouns. Ìyẹn ni wípé ẹni alákọ̀ọ́kọ́. We have the second person, ẹni ẹlẹ́ẹ̀kejì, and we have the third person, ẹni ẹlẹ́ẹ̀kẹta. The first person ni ẹni tó ń sọ̀rọ̀. Ẹni tó ń sọ̀rọ̀, that's the first person. The second person, òun ni ẹni tí à ń bá sọ̀rọ̀. Ẹni tí à ń bá sọ̀rọ̀, that's the second person. And the third person ni ẹni tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ tàbí nǹkan tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀. Àwọn personal pronoun yìí, ẹni tó ń sọ̀rọ̀ ó ti ní àwọn pronoun tiẹ̀ tó máa máa lò. Ẹni tá à ń sọ̀rọ̀ fún ó ti ní pronouns tá a máa lò fún, àti àwọn tá à ń sọ̀rọ̀ nípa àti nǹkan tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, àwọn náà ti ní tiwọn bákan náà. Alright, first person pronoun, ẹni tí ó ń sọ̀rọ̀, ìgbà tó bá máa sọ̀rọ̀, á máa lo I. I ló máa lò tó bá jẹ́ òun nìkan ló ń dá sọ̀rọ̀. Ṣùgbọ́n tó bá pọ̀ tó ń sọ̀rọ̀, á ní we. I tàbí kó ní we, wọ́n pọ̀. I saw him steal the goat last night. I saw him. Then tó bá jẹ́ pé wọ́n pọ̀, á ní we came first in the competition. We came first in the competition yesterday. I, we, ẹni tó ń sọ̀rọ̀. Ẹni tó ń bá sọ̀rọ̀, pronoun tó máa máa lò fún ẹni tó ń bá sọ̀rọ̀ ni you, you. The man actually died for you. You, you. Ẹni tá à ń bá sọ̀rọ̀ la máa máa lò fún. Then nǹkan tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ tàbí ẹni tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, òun ni ẹlẹ́ẹ̀kẹta. Tá a bá ń sọ̀rọ̀ nípa èèyàn, tó bá jẹ́ ọkùnrin, he la máa lò fún. Tó bá jẹ́ obìnrin, she la máa lò fún. Tó bá jẹ́ nǹkan tí ò lẹ́mìí, it ló máa gbà. It. Ṣùgbọ́n tó bá jẹ́ àwọn tó pọ̀ là ń sọ̀rọ̀ nípa ẹ̀ tàbí nǹkan tó pọ̀, a máa ní they, they. I tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yẹn, ó jẹ́ subject. Ìyẹn túmọ̀ sí wípé òun ló ń ṣe nǹkan. Nígbà tó bá ń ṣe nǹkan, a máa lo I. Ṣùgbọ́n tó bá jẹ́ pé kinní yẹn wọ́n ṣe sí ni, a máa lo me.
I nígbà tó bá ń ṣe nǹkan, that's subject. Me nígbà tí wọ́n bá ń ṣe nǹkan sí, that is object, ẹni tó ń sọ̀rọ̀ tó jẹ́ ẹyọkan. Ṣùgbọ́n tó bá pọ̀, á ní we nígbà tó bá jẹ́ àwọn ló ń ṣe nǹkan. Ṣùgbọ́n nígbà tí wọ́n bá ṣe fún wọn, á ní us. Fún àpẹẹrẹ, nígbà tó bá ń ṣe nǹkan, á ní "I saw you yesterday." Òun ló ń ṣe nǹkan. "I saw you yesterday." Mo rí ọ lánàá. Ṣùgbọ́n nígbà tí wọ́n bá ń ṣe é sí, á ní "You saw me." You saw me. Tàbí kó ní "I killed the goat last night. I killed the goat last night." Bọ́lá saw me yesterday. Bọ́lá slapped me last night. So me nígbà tó bá ń ṣe nǹkan fún, I nígbà tó bá jẹ́ òun ló ń ṣe. Ṣùgbọ́n tó bá pọ̀, á ní we. Tó bá ti jẹ́ pé àwọn ló ń ṣe, we will see him tomorrow. We will see him tomorrow. Ṣùgbọ́n nígbà tó bá jẹ́ pé àwọn ló ń ṣe, á ní "You will see us tomorrow. You will see us tomorrow." Á jẹ́ wípé wọ́n ṣe sí wọn. Ṣùgbọ́n tó bá jẹ́ pé à ń báyàn sọ̀rọ̀ ni, you la máa máa lò fẹ́ nìyẹn. Bóyá ó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ àbó parí ọ̀rọ̀. Tó bá bẹ̀rẹ̀ ọ̀rọ̀, you. You saw me last night. Tó bá parí ọ̀rọ̀, you. I saw you last night. Alright, good. Tó bá jẹ́ wípé èèyàn kan, you náà ni. Tó bá jẹ́ wípé àwọn ọ̀pọ̀ èèyàn là ń bá sọ̀rọ̀, you náà ni. Good. Third person, ẹni tá à ń sọ̀rọ̀ ń pẹ̀ tàbí nǹkan tá à ń sọ̀rọ̀ ń pẹ̀. Tó bá jọ́kùnrin, he. Tó bá bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Tó bá parí ọ̀rọ̀, him. Tó bá bẹ̀rẹ̀ ọ̀rọ̀, òun ló ń ṣe. Tó bá parí ọ̀rọ̀, àṣesí ni. Tó bá bẹ̀rẹ̀ ọ̀rọ̀, he is my friend. He slaps him. He slaps the boy every morning. But the boy slapped him yesterday. The boy slapped him yesterday. Ọkùnrin nìyẹn, subject, object. Tó bá jẹ́ obìnrin, á jẹ́ she nígbà tó bá bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Tó bá parí ọ̀rọ̀, á jẹ́ her. She is my daughter. Ó bẹ̀rẹ̀ ọ̀rọ̀. I told her the truth. Ó ti parí ọ̀rọ̀. I told her the truth. Nígbà tó bá parí ọ̀rọ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ nǹkan tí ò lẹ́mìí ni, it la máa lò. Tàbí nǹkan tá a mọ̀ bóyá ọkùnrin ni àbóbìnrin, it la máa lò. It is beautiful. Nígbà tó bá bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Tó bá sì parí ọ̀rọ̀, it náà la máa lò. How beautiful it is. Or the table looked like it. Or better still, that is it. That is it. Ó máa ṣe wá láǹfààní tá a bá mọ̀ wípé nígbà tá a bá fẹ́ lo àwọn pronoun yìí, a ní ènìyàn àkọ́kọ́, ènìyàn èkejì, ènìyàn ẹ̀kẹta. Ìwọ tó ń sọ̀rọ̀ ní alákọ̀ọ́kọ́ sí ara rẹ, ẹni tó ń bá sọ̀rọ̀ ní ẹlẹ́ẹ̀kejì, àti ẹni tó ń sọ̀rọ̀ nípa rẹ̀ ní ẹlẹ́ẹ̀kẹta. Nígbà tá a bá fẹ́ lo àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí papọ̀ nínú ọ̀rọ̀ kan, ó pọn dandan ká mọ̀ wípé ẹni ẹlẹ́ẹ̀kẹta la máa ń kọ́kọ́ dárúkọ. Lẹ́yìn náà, a máa dárúkọ ẹni ẹlẹ́ẹ̀kejì ká tó wá dárúkọ ara ẹni. For instance, Bọ́lá, you and I saw Baba yesterday. Bọ́lá, èèyàn ẹlẹ́ẹ̀kẹta, you ẹlẹ́ẹ̀kejì, I alákọ̀ọ́kọ́. Ṣùgbọ́n torí wọ́n bẹ̀rẹ̀ ọ̀rọ̀ la ṣe lo I níbẹ̀ yẹn.
Ṣùgbọ́n tó bá máa parí ọ̀rọ̀, á ní bàbá sọ Bọ́lá, you and me yesterday. Ó ṣe kọ́ dandan ká mọ̀ nípa àwọn ibẹ̀ yẹn. À bẹ̀rẹ̀ lórí ẹlẹ́ẹ̀kẹta, ẹlẹ́ẹ̀kejì àti alákọ̀ọ́kọ́. Tí ó bá sí ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀, á bẹ̀rẹ̀ lórí ẹlẹ́ẹ̀kejì, á bọ́ sí alákọ̀ọ́kọ́. Tí ó bá sí ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀, á bẹ̀rẹ̀ lórí ẹlẹ́ẹ̀kẹta, á bọ́ sí alákọ̀ọ́kọ́. For instance, you and I will see him. You and I will see him. Kò sẹ́lẹ̀kẹta ń bẹ̀. Tí ó bá dẹ̀ sẹ́lẹ̀kejì ń bẹ̀, á ní Bọ́lá and I will see him. Bọ́lá and I will see him.